Ẹ̀kọ́, ohun èlò wa àkọ́kọ́ láti tako ìṣẹ́ àti òṣì ní Nàìjíríà, Tinubu. Ààrẹ Bọ́lá Tinubu sọ ní àná wípé ẹ̀kọ́ jẹ́ ohun èlò àkọ́kọ́ tí Nàìjíríà nílò láti tako òṣì àti ìṣẹ́. Ààrẹ ṣe àkíyèsí pé ìṣàkóso òun pinnu láti gba àwọn ìfojúsọ́nà ti ọrọ̀ ajé àti àwọn ìbáraẹnisọ̀rọ̀ tí ó ṣe àpèjúwe bí ọjọ́ iwájú. Tinubu tí ó sọ èyí nígbà tí ó gba aṣojú láti ọ̀dọ̀ ìmọ̀ ẹ̀rọ àgbáyé Google, ó sọ pé ìṣàkóso òun yóò lo ìmọ̀ ẹ̀rọ láti ṣẹ̀dá ìlọsíwájú ti ọrọ̀ ajé Nàìjíríà tí ó jẹ́ pàtàkì láti yí àwùjọ padà. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé, "A wà níbí láti ṣe àpẹẹrẹ ọ̀la wa, lónìí àti pé èmi yóò ṣe é. A gba ètò ẹ̀kọ́ ní pàtàkì láti jẹ́ irinṣẹ́ àkọ́kọ́ tí a ní lòdì sí ìṣẹ́ àti òṣì." Ààrẹ Tinubu sọ pé òun mú àwọn ọ̀dọ́ díẹ̀ sínú ìṣàkóso òun láti ṣe àwọn ìgbìyànjú ìyípadà rẹ̀ síwájú sí i, ó sì pe Google láti wà lórí ọkọ̀ gẹ́gẹ́ bí alábàáṣepọ̀ iwájú fún ìdàgbàsókè. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.